Pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pókú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o.
Ẹ kú ilé, ẹ kú bójú ọjọ́ ṣe rí látàárọ̀. Oníṣẹ́ ọwọ́ kéékèèké, ẹ kú ilé o. Oníṣẹ́ ọwọ́ ní ńlá, ẹ kú ilé. A tún ti dé láṣàlẹ̀ lórí ètò Ẹ kú ìyànjú. Kábíyèsí rẹ Elédùmarè, Ọlọ́run, ògo ni fókọ rẹ o. Bá a ṣe máa ń ṣe lórí ètò yìí, ó ti yé yín. Mo fọṣọfọṣọ, ìlà ọwọ́ mi ò parẹ́. Ìyẹn ló mú mi béèrè lọ́wọ́ àwọn bàbá bàbá ńlá mi. Bàbá, ẹ kú rọ̀lẹ́. Ǹjẹ́ mo fọṣọfọṣọ, ìlà ọwọ́ mi ò parẹ́ o, kí ló díẹ̀? Bàbá dá mi lóhùn. Bàbá ní ara ṣẹ́ Elédùmarè ni. Ọlọ́run, ògo ni fókọ rẹ. Mo gé gbogbo irun tó wà lórí irun tí ń wù. Mo tún béèrè lọ́wọ́ bàbá, bàbá bò ló ṣe jẹ́? Bàbá ní ọmọdé ń ṣe mí, ara ṣẹ́ Elédùmarè náà ni. Bó ṣe ń fárin ara rẹ ló tún ń wù padà. Ó yẹ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ọlọ́run, ògo ni fókọ rẹ. Ẹ kú ilé níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ sàmí kẹ ká mi àdúrà jẹ. Ẹ bàbá ló ń ta ló wà nídìí ẹ̀rọ agbágbé, òun ló jẹ́ kẹ́ máa gbọ́ mi kedere. Àwọn náà jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran. Ọ̀rẹ́ mi ẹ̀ ń rí ẹ̀gbẹ̀dì ọkọ̀ òyìnbó, òyìnbó lòun lọ mú tiẹ̀, apá àbí tó yà lọ nìyẹn. Ó dá yàtọ̀ pátápátá láàrin àwa ọ̀rẹ́. Bó ṣe ń wọlé ni mo rí ẹ o, ọkọ̀ òyìnbó, ó ṣeun ṣeun, òkú ìyànjú látàárọ̀. Ọlọ́run Èdùmàrè á dèyànjú gbogbo wa ládé o. Ẹ ó lóun kí wa gbogbo àwọn tó wà nílé agodo. Bàbá ló ń ta ló ń po gbogbo ẹ̀ pọ̀. Iṣẹ́ ọwọ́ wọn lẹ̀ ń wò yẹn. Tẹ́ bá fẹ́ MC tó dáa, aago tẹ́ lè pè ó wà lójú móhùnmáwòrán yín. Ká tó máa wo orí ètò àgbàmí lọ, gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe lórí ètò yẹn, rí i pé a lè ṣe ká má dúpẹ́. Ẹ ọ̀nà táwa yà sí nìyẹn, a lè ṣe ká má dúpẹ́. Ọpẹ́ ló ń jẹ rẹ̀ o. Ó ní ká máa yìn òun, ó ní ká máa ké pè òun, ká máa dúpẹ́.
Ọ̀pọ̀ èèyàn ni ò mọ bí ó ṣe yin lọ́hùn. Nínú ìyìn, ire wà ń bẹ̀, gbogbo nǹkan wà ń bẹ̀, àmọ́ torí nǹkan ò yé wa, gbogbo wa máa gborí òkè lọ. DJ bá ń gbórin ọpẹ́ yẹn wọlé, bá a ṣe máa ń ṣe lórí ètò yìí nìyẹn. Ẹ Mrs Joy, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Àwọn èèyàn pàtàkì nìyẹn, wọn lè ṣe kán má follow wá lórí ètò Ẹ Kú Ìyànjú. Ẹ àjọ túká níbi iṣẹ́ ni Mrs Joy. Ọlọ́run mi Èdùmàrè yóò dìyànjú yín ládé o. Ẹ máa sàmí kẹ máa ká mi àdúrà jẹ.
Ọkàn mi bá.
Ẹ kú ilé látàárọ̀, dádì àti mọ́mì, kílẹ̀ fi ń gbàrà yín níyànjú. Ẹ àǹtí Motúnráyọ̀, ó ṣeun ṣeun, mo rí ọ. Ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Máa lọ́lọ́run.
Wọ́n la máa bá wọn pàdé lórí ètò Ẹ Kú Ìyànjú.
Mo ń bọ́.
Bẹ́ẹ̀ náà ni mo rí wọn.
Lọ́kàn mi bá.
Àwọn náà ti keep wa, àwọn náà keep complain wa níbi iṣẹ́ látàárọ̀. Ó ṣeun ṣeun, Motúnráyọ̀, mo rí ọ o.
Àwa yóò.
Aya bàbá ló ń tánà ògbẹ́yìn, ẹ ṣeun ṣeun, ẹ káàbọ̀.
A kì yóò sí.
Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ọlọ́run Èdùmàrè á dìyànjú yín ládé o.
Ṣá lọ́jọ́ ayé wa.
Ẹ bàbá ló ń tánà wà ń bí, àwọn náà ti wọlé.
Tún gbẹ́sẹ̀ sùn.
Bẹ́ẹ̀ ṣe wọlé ni mo rí yín.
Bàbá ṣe.
Ó tiẹ̀ jẹ́ pélé agodo làwọn ń sùn gbogbo ìgbà. Ọ̀gá mi tó yẹn sọ ẹ̀ ní bínú. Ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ náà ní gbogbo wa. Àmọ̀pọ̀rọ̀ iná là á ṣe débi tá a wà yìí. Àwa kan ń bá kádàrá ti wá kiri náà ni. Àmọ́ gbà tọ́lọ́ máa tẹ́ wa ládìẹ̀, ó lọ́rọ̀ iná la máa sọ tá a fi máa débi tá a wà. Ọlọ́run ọba, ògo ní fọkọ rẹ̀.
Èmi àjọ.
Ẹ kí lẹ́yìn fi ń yan Ọlọ́run lógo ń bì tẹ́ ẹ wà?
Wípé.
Ó sùn lálẹ́ àná, ó jí.
Ó pa fún mi.
Àwọn kan sùn, wọn ò jí. Ó tún ń complain, ìwọ ṣe rí báyìí, ìwọ ṣe yà báyìí. Ìkan lára àwọn èèyàn mi, bí mo ṣe wà níbi iṣẹ́ látàárọ̀, ló pè mí lórí fídíò.
Mi ti dayọ̀. Ẹni nígbà
Ó ní kí n wo ohun tóun ń ṣe lọ́wọ́.
rẹ̀ níbẹ̀.
Ìgbà tó máa fi hàn mí lórí ẹ̀rọ agbágbé, lórí móhùnmáwòrán, ìyẹn lórí fídíò.
Ògo. Èmi àjọ. Máa tún gbẹ́sẹ̀ sókè. Bàbá ṣeun púpọ̀ fún mi.
Ó ń gé ẹ̀fọ́ lọ́wọ́. Ó mọ́ra rẹ bó ṣe ń wò mí, torí pé ó lálàáfíà ni ló ṣe ń ṣe gbogbo orú nǹkan báyìí. Ọpẹ́ ló yẹ ká máa fi fún Ọlọ́run lọ́ba òkè. Ẹ máa mú jọ́ǹbì tẹ́ ẹ wà. Dádì, kí lẹ fi ń gbà àwọn ọmọ yín níyànjú?
Gbẹ́sẹ̀ sókè.
Irú ìmọ̀ràn wo lẹ̀ ń fún wọn?
Bàbá ṣeun ní tèmi.
Irú ìwà wo lẹ̀ ń wù? Mọ́mí, irú ìrìn wo lẹ̀ ń rìn? Irú ìwà wo lẹ̀ ń wù?
Ìwà láwọn bàbá ẹlẹ́bùrú kẹ́ ọ́.
Mr. Akínọlá Akínwùmí, that's the only brother I have.
Ẹ kárí ayé.
Ẹ ṣeun ṣeun, mo rí yín o.
Ọba tó.
Welcome to my program. Ẹ kú ìyànjú.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ àwọn tí ò sùn torí ètò yìí náà nìyẹn.
Máa sá sí.
Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Já.
Ẹ ṣàmì kẹ kámi àdúrà jẹ. Ẹ ọwọ́ wọn ni mo dàgbà sí. Mr. Akínọlá, mo rí yín o.
Tó ń sá.
Ẹ family ńkọ́? Àwọn àbúrò ńkọ́ o?
Ìwà ló ń jẹ́ mi.
Àwọn mọ́mì náà ńkọ́ ń bẹ̀ yìí?
Ṣe bẹ̀rù Ọlọ́run.
Ẹ bá mi jíṣẹ́ fún wọn.
Kábíyèsí.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn ò mọ̀ mí, ṣùgbọ́n mo mọ̀ pé máa ròyìn mí fún wọn dáadáa.
The Lord of the Lord.
Ọwọ́ wọn ni mo dàgbà sí. Àwọn ni wọ́n kọ́ mi ní gbogbo nǹkan nílé Ọlọ́run.
Alpha and the Omega.
Bẹ́ẹ̀ ni, kó tó di pé ìgbà tá a dàgbà, oníkálukú lọ káàkiri. Bọ́rọ̀ life ṣe rí nìyẹn o.
Èmi ẹjọ́.
Ibi tí mo dé lónìí, Mr.
Ẹsẹ̀ sọ.
Akínọlá, ẹ ṣeun ṣeun.
Bàbá fún mi ní tèmi.
Mo dúpẹ́ o. Ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí akónilẹ́rù lọ ni. Mo dúpẹ́ tòní o.
Tọ́tọ́
Mo dúpẹ́ tọjọ́ tó ti pẹ́.
bá ń tú.
Mr. Akínọlá, thank you. Welcome to the program.
Èmi ẹjọ́.
Orin ọpẹ́ lélẹ̀ látọwọ́ K1 Marshal.
Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Mẹ́bà lè ní bá ò bàbá mi.
Pọ̀ wá láàmọ́ bá a ṣe lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀rọ̀ mi ti Ọ̀rọ̀ mi ti dà.
Ó sun orí bẹ́ẹ̀dì ẹ̀. Ìgbà tó o tún jí, o ò dúpẹ́, o ò gbàdúrà, o ò pe family ẹ̀, kò ṣe morning devotion, kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàkàdàdé.
Òun ló jí yín.
Ẹsẹ̀ sùn.
Má gbàgbé pé àwọn tẹ́ ẹ jọ sùn lálẹ́ àná, àjí wọn sí mọ̀lẹ́ àlàyé. Kí ló wá ṣèwọ tó ní lè fọpẹ́ fún Ọlọ́run yẹn? Ó máa ṣe o, ṣùgbọ́n fún ọ lórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ tẹ́lòmíì ò ní, o ò tún wá lè fọpẹ́ fún. O sùn orí bẹ́ẹ̀dì.
Èmi àjọ.
Àwọn kan ilẹ̀ lẹ̀ ni wọ́n sùn, wọn ò ní chọ́ọ̀sì o.
Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Kádàrá ló sọ wọ́n di bẹ́ẹ̀, àmọ́ ìwọ sórí bẹ́ẹ̀dì ẹ̀, bẹ́ẹ̀dì ẹ̀ ga torí òkè.
Ọba ilé.
Ó sùn dáadáa, oúnjẹ mẹ́ta ẹ pé, kódà oúnjẹ tẹ̀ mẹ́fà lójúmọ́.
Àtẹ̀rẹ̀rẹ̀.
Àmọ́ ibi tó ń jẹ́ sí sínú kùnra ẹ̀ náà, ó tún wá dúpẹ́.
Ọba. Títí
Ẹn tó sun orí ilẹ̀ lẹ̀, ó tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run jù ọ lọ.
sí Ọlọ́run. Màmá sá
Kí ló dé tó fẹ́ ya láìmoore?
bí ọmọ lá.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú ìyànjú. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń lọ bí iṣẹ́, ẹ kú múra.
Gbanigbani. Sá.
Ẹ̀yin tẹ́ ti wà ń bẹ̀, ẹ kú iṣẹ́.
Jẹ́ mi èmi ni máa ṣe bẹ̀rù Ọlọ́run ọba. Kábíyèsí mọ́ jù parẹ́ o.
Ẹ Mrs Motunrayo Flavour, wọ́n tún kí wa, wọ́n ní a kú ìyànjú. Ẹ rí i pé mo ń sọ̀rọ̀ ẹ̀fọ́ kan lẹ́ẹ̀kan pẹ̀lú sẹ̀mó tó funfun.
The Alpha.
Àwọn ni wọ́n wà ní díẹ̀ ẹ, àwọn ni wọ́n ń keep company wa látàárọ̀ láti bí iṣẹ́. Ó ṣeun ṣeun, ó tiẹ̀ jẹ́ pé ó fẹ́ràn oúnjẹ dáadáa, ó ro gbogbo ẹ̀fọ́ yẹn. Ó ní nǹkan tí mo fẹ́ fi gbà wá níyànjú lórí ètò láṣálẹ̀ yìí. Ẹ fẹ̀yìntì, kẹ́ máa da nǹkan tútù sáyà, kẹ́ máa bá mi ká lọ lórí ètò. Ẹkú yànjú.
Gbogbo bí kíbi tọ́ta bá gàn sí Ọlọ́run.
Má gbàgbé pa àwọn kan wọn rí nǹkan kan, ilé ilẹ̀ ni wọ́n ti tí wọ́n bá dà lẹ́nu, wọn lè róúnjẹ jẹ.
Gbogbo wọn yọ. Ẹsẹ̀ sókè wípé.
Because torí pé oúnjẹ yẹn, wọ́n believe pé bí wọ́n ṣe ń dalẹ̀ nù yẹn tí wọ́n ń ṣàjẹ́ ń bẹ̀, oúnjẹ tó fresh ní sáwọn.
Ó bá fún mi. Ní bá ò bá. Ní sọ.
Tó bá lọ ilé ìwòsàn, wà dúpẹ́, lọ sí ilé ìwòsàn.
Èmi àjọ. Máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
DJ bàbá ló ń táwọ́ bá mi kó wa tó pọ̀ ni. Ẹ máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá lórí ètò yìí. Ẹ rí nǹkan, àwọn àgbà ló lè sọ̀rọ̀ ìtumọ̀ orin. Ẹ mo mọ̀ pé ẹ ti fẹ́ sùn, ẹ torí ìfẹ́ tẹ́ ẹ ní ṣètò yìí, ẹ mú gèlè yín bẹ́ẹ̀ ṣe wà lórí bẹ́ẹ̀dì yẹn, kẹ́ ẹ tún wé. Á dàbí ìgbà tẹ́ ẹ bá ń lọ sóde. Ẹ wé kẹ́ ẹ rọra máa mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ẹ aya baba ló ń ta mo rí yín bí tẹ́ ẹ wà. Ẹ mo mọ̀ pé ń mì díẹ̀díẹ̀. Baba ló ń ta gan, orí ni wọ́n fi ń jó ń bí. Àwọn náà wà nílé agodo. Àǹfààní wà láti polówó ọjà yín lórí ètò yìí. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń fún yín níbẹ̀ ṣe fẹ́. Àǹfààní wà, ìwọ tó bá lẹ́bùn, má bo ẹ̀bùn ẹ mọ́lẹ̀, má jẹ́ kójú tiẹ̀, don't be shy. Ìwọ náà lè wàá máa ṣe ètò kan àbí méjì nílé iṣẹ́ yìí.
Jọ̀wọ́ dá mi lóhùn lásìkò. Má ṣe mí lásìní wáyé. Jẹ́ kí ìbéèrè iṣẹ́ ti bá ṣe.
Achiever Social Club, wọ́n ń kí wa lórí ètò yìí. Ẹ US ń bí ni wọ́n fìdí kalẹ̀ sí. Achiever Social Club, ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ mi ló wà ń bẹ̀, àwọn olówó nìyẹn. Bẹ́ẹ̀ ṣe wọlé sórí ètò, mórí yín o, ẹ káàbọ̀. Ọ̀rẹ́ mi, ọkọ̀ òyìnbó, òun ló ń gbádùn òyìnbó nílẹ̀ yìí.
Ọ̀nà bòmíì làwọn á ṣe bí ká gbà lọ. Àwọn ò gbalẹ̀ òyìnbó lọ o. Òun ló mọ̀ nítorí ń bẹ̀. Ọkọ̀ òyìnbó ṣeun ṣeun. Ẹgbẹ́ lèmi lókè ń bẹ̀ yẹn ló ń gbé. Yusuf Ọlájùmọ̀kẹ́, aya mi nìyẹn, àwọn náà ti wọlé sórí ètò. Ó ṣeun ṣe, mo rí ẹ. Àwọn olólùfẹ́ wa ò sùn, wọ́n wà nílùú òkè lọ́hùn yẹn, wọ́n ṣàfẹ́ gbádùn ètò ẹ̀kú ìyànjú. Ọlájùmọ̀kẹ́, mo rí ọ o, ṣeun ṣeun. Àwọn ọmọ ń kọ́ o, mọ́mí àti dádì náà ń kọ́. À ń kí wọn láti bí láti òkè òkun. Wọ́n ṣà máa ń sọ pé òkè òkun, òkè òkun yẹn gangan ò yé èèyàn. Ẹjọ́ ṣé èèyàn máa fo òkun kó tó débẹ̀ ni? Ọ̀rọ̀ yẹn dọ̀rọ̀ àwọn àgbà.
Oríṣiríṣi ìwà ìkà ló
Ẹ rí i pé bẹ́ẹ̀ mi gan ṣe wà lórí ètò yìí ṣe ni mò ń mì bí ẹni tó wà ní olókùú ni, táwọn olùbàtà kó bàtà bolẹ̀. Ẹ rí i pé mi gan ń jó. Ẹ̀yin gan kí lẹ fi ń gbara yín níyànjú? Ẹ jẹ́ kínú yín máa dùn gbogbo ìgbà. Tẹ́ ẹ̀ ní nǹkan kan, àní ẹ̀ ní nǹkan kan rárá. Ẹ jẹ́ kínú yín ó máa dùn. Ẹ má fò ọ̀tá yín lára. Onílé apá ọ̀tún ò fojú rere wo ni oyè yín. Onílé apá ọ̀tún kò fojú rere wo ni. Onílé apá òsì bíi kó bàjẹ́ kó bàjẹ́ ni wọ́n ń sọ. Ìyẹn ni wọ́n ń rò. Ọlọ́run ní fún wọn ṣe. Ẹ tá bá parí lórí ètò yìí, nǹkan tútù ti wà ńlẹ̀ o. Tóra wà lórí ètò ni ò jẹ́ ká máa bù díẹ̀díẹ̀. Ìdí ẹ̀ mo fi ń bi yín léèrè pé kí lẹ fi ń gbara yín yànjú. Dádì, ẹ tí ì délé. Ẹ pe mọ́mì kí mọ́mì kan máa fi gbogbo the whole day wà ní kitchen. Kí wọ́n pe àwọn ọmọ Kẹ́mi wá ń bí. Where is your own work? Ẹ tọ́ wọn ní ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ kí ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì kí wọ́n dàmọ̀ yàtọ̀. Àwọn ọmọ míì wọn à dàmọ̀. Ìlú Amẹ́ríkà la wà. Ìgbé ayé Amẹ́ríkà ni wọ́n ń gbé. Ẹ pè wọ́n kẹ́ rán wọn níṣẹ́. Ẹ jẹ́ kí wọ́n mọ store. Ẹ jẹ́ kí wọ́n lọ ọbẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n wò yín kẹ́ lọ store kẹ́ ẹ dé kán má tún lè gba báàgì lọ́wọ́ yín. Ẹ kọ́ wọn ní ìlànà Ọlọ́run. Ẹ kọ́ wọn bá ṣe ń hùwà ságbà. Ẹni tó bá ju ni lọ àkí máa ń sọ hi. How you doing? Wọn ò tún ní tẹ̀. Àwọn ọmọ sìn nìyẹn. Wọ́n á sọ fún yín wá ní Amẹ́ríkà làwà. Ẹ má jẹ́ kí wọ́n gbàgbé culture wa. You don't say hi to uncle. You don't say hi to auntie. You go down with your two knees. You as a boy, you prostrate. Those are your elders. That's how you respect your elders people. Má rí wọn fín, ẹ kọ́ wọn ní gbogbo nǹkan wọ̀nyẹn.
Ẹ jẹ́ kí èdè wọn kó yé wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n ti wá. A ní kí wọ́n má sọ òyìnbó o. Òyìnbó kò sọ̀rọ̀ àpọ̀nlé lọ́bì ọ̀rọ̀ òyìnbó. All the time kan náà máa máa sọ, "You know what I'm saying? You feel me?" Ìgbà tọ́mọ bá ń bá bàbá ẹ̀ sọ̀rọ̀ tó ń sọ pé, "You know what I'm saying?" Ẹ ṣé tẹ́ ẹ bá wà nílé só lè sọ yẹn fún yín? Nílùú òkè òkun lọ́hùn. Ibi tí mò ń sọ yé yín. Bóyá lu Èkó ni àbí tìjẹ̀bú àbọ̀ṣun State. Ṣó lè sọ pé, "Hi daddy"? Ẹ̀ ní sàn nídìí. Bó ṣe dàgbà tó yẹn láṣẹ lọ sùn. Òun gan tiẹ̀ ní fẹ́ dánrú ẹ̀ wò. Ìkọ̀sóró ráwọn tó wà láyìíká rẹ̀. Ẹ kú iṣẹ́ o. Èdùmàrè ó dìyànjú gbogbo wa ládé. Oríṣiríṣi ètò ló wà nílé iṣẹ́ yìí. Ẹ lẹ́yìn ètò yẹn máa gbọ́ àyọkà. Ẹ màmá wa tẹ́ ẹ ti ń retí, tẹ́ ẹ ti ń dúró dè náà ni. Ojú wọn ti ṣe fẹ́rẹ́fẹ́. Tẹ́ bá rí wọn, ẹ máa máa rẹ́rìn ni. Ẹwà Ọlọ́run wà láyé wọn. Àwọn náà ni wọ́n ń ta gbogbo nǹkan. Ẹ máa rí pọ̀nmọ́, pọ̀nmọ́ tí wọ́n ti bọ̀, wọ́n ti sókè ẹ̀. Daddy, nǹkan tẹ́ ń rò gangan tẹ́lẹ̀ fẹ́ jẹ yẹn, pọ̀nmọ́ àtẹ̀fọ́, kí mọ́mì bá yín gé sínú ẹ̀fọ́. Ẹ ọ̀dọ̀ wọn lẹ ti máa rí i. Ẹ ní nọ́mbà wọn, ìlú mọ̀ká ni wọ́n. Mariam Adébáyọ̀, Mariam Adébáyọ̀. Ẹ mo mọ̀ pé mara máa rẹ́rìn lọ́wọ́ níbi tó wà yẹn. Àwọn tèmi gangan nìyẹn. Mo mẹ́yẹ ẹ̀ bọ̀ lápò ni. Ẹ kò lè yé yín. O ṣeun ṣeun, mo rí ẹ bó ṣe wọlé sórí ètò. Báwo ni iṣẹ́ òkú iṣẹ́ látàárọ̀? Ìlú òkè òkun lọ́nà wà. Òkè òkun. Powerful word. Ṣáájé wá o. Ṣé kò rẹra látàárọ̀? Àǹfààní wà, a lè bá ẹ polówó ọjà ẹ o. Ó di ìlú mọ̀ọ́ká nìyẹn. Mo ti sọ fún ọ tẹ́lẹ̀. Mo ní láìpẹ́ láì jìnnà ọjà rẹ máa dìlú mọ̀ọ́ká. A máa gbé ẹ káàkiri àgbà ńlá ayé. Kò síbi tá a kì í pa polówó ọjà lọ.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀.
Orí ètò ẹkú ìyànjú náà la wà. Oríṣiríṣi orin la kó wá lórí ètò.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
Láìpẹ́ láì jìnnà. Káyọ̀dé Fáṣọlá.
Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe.
Ẹ rọra máa mì wẹ́rẹ́wẹ́rẹ́. Bàbá òbí eléyìí, Ebenezer Obey,
Oníburú o.
Dorí ẹ̀ mú kó ṣàdúà.
Orí mi.
Máa ká mi àdúrà jẹ.
Orí mi kò ní burú o, yé orí mi kò ní burú o. Lẹ́tà t'Olúwa bá kọ, kò sẹ́ni tó lè padà. Orí mi kò ní burú o. Orí mi kò ní burú o.
Ẹ rí i pé mi gan ń yí lórí àga.
Kò sẹ́dà tó ń gbàdúrà láyé pé kórí wọn burú. Tó bá kèmí àti yín tábàjọ dá a lẹ̀, mi ò rò bẹ́ẹ̀ máa win. Second lẹ̀ máa gbé bọ́dì one lẹ̀ ta lè fi jó. Ehe.
Olúwa, kó má gbàgbé mi. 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 Ire kálukú o, lọ́wọ́ ẹlẹ́dàá ló wà. Olúwa, kó má gbàgbé mi. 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 Ire kálukú o, lọ́wọ́ ẹlẹ́dàá ló wà. Olúwa, kó má gbàgbé mi.
Àlùjọ wà ńlẹ̀.
Orí gbé mi débi ayọ̀ mi, orí.
Kò tiẹ̀ wá yé wa báyìí. Gbogbo nǹkan orí orí ó ní reason o, ó ní bó ṣe jẹ́ láṣàlẹ̀ yìí. Gbogbo orí orí là ń gbọ́ dorí ẹ̀ mú kò gbàdúrà sẹ́lẹ̀ dá ẹ̀.
Gbé mi débùté ire.
Ẹ dádì mi wọ́n ti wọlé láti New Jersey.
Ni mo bá ọ sọ orí.
Ẹ Mr. Dọ̀tun.
Bíkíbi máa lọ mi ò fẹ́ o.
Akin pẹ̀lú.
Ẹlẹ́dàá mi wò.
Ẹ káàbọ̀. Àwọn àbúrò ńkọ́ o. Family nǹkan ní Jersey sá o.
Èbúté ire.
Ẹ bàbá tó gbàgbé ọmọ ẹ̀. Ẹ máa jó ń bi tẹ́ ẹ wà. Ẹ Mr. Dọ̀tun, kí lẹ fi ń gbára yín yànjú? Ṣébi tẹ́ ti ń da nǹkan yà lẹ́yìn nìkan lẹ wà? Ẹ kí ló dé tẹ̀ mú mọ́mì sọ́dọ̀? Kẹ́ bára yín sọ̀rọ̀ tútù. Gbogbo ẹ̀kọ́ lẹ máa máa sọ́nà lé. Ẹ ní láti máa kẹ́ wọn. Ẹ̀wọ̀n lálàáfíà làwọn wà o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹlẹ́dàá mi má gbà bọ́lé o. Ibi rere ni kò gbé mi rè o. Òkè rere ni kò gbé mi kàn. Má dá yẹ̀yẹ́ mi.
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu o. Ètò mi fẹ́ gorí atẹ́gùn.
Owó ló gbọ́n.
Ètò àyọkà.
Tí kò ní mọ̀ ní lọ́wọ́. Olówó ló lọ́rọ̀, olówó ló gbọ́n. Tálíkà ò lè lẹ́nu láwùjọ. Olówó bá sọ̀rọ̀, ayé á pa lọ́lọ́.
Tó bá tún di àárọ̀ Sátidé,
Sọ̀rọ̀, wọ́n fi gbígbá lẹ́nu.
kẹ́ ẹ pàdé mi lórí ètò òwúrọ̀ lọ́jọ́.
Nìkan ó gbé mi Orí mi kéréré. Nìkan ó gbé mi gùn o. Má jẹ́ ń ṣẹrú.
Aago wa ti já sẹ́yìn pẹ̀lú wákàtí kan níbí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn olólùfẹ́ mi tó ń gbádùn mi lórí ètò Ẹkú Ìyànjú, a sọ fún wọn, wọ́n ti mọ àsìkò tá a máa ń ṣe òwúrọ̀ lọ́jọ́. Aago 8 níbí ni lọ́dọ̀ yín lọ́hùn yẹn, aago 1 gẹ́rẹ́gẹ́ ló bọ́ sí. Àmọ́ aago wa ti já sẹ́yìn bí pẹ̀lú wákàtí kan. So now a ti wà ní 6 hour different.
Lágbájá rí ṣe.
Aago 2 gẹ́rẹ́gẹ́ lọ́sàn-án lẹ máa máa wò mí kedere.
Gbà fún.
Ojú tẹ̀dẹ̀ fi máa máa wò mí ò ní relédè yìí.
Kọ́lé mọ́lẹ̀ o.
Ẹjọ́.
Orí ẹ̀ ló ṣèrànlọ́wọ́.
Ẹ̀rín la máa máa mú pa yín lórí ètò.
Kó gbé mi rè o.
Mo sọ fún yín pé ẹ máa gbádùn mi dáadáa lórí ètò Ẹkún Ìyànjú.
Má dá mi dá bùkátà mi.
Ọlọ́run ò gbàgbé rẹ̀. Àwọn míì aláìmoore ẹ̀dá ni wọ́n. Ó ti kọ́lé débi tó yẹ kó ti bò ó.
Ẹ̀ ti délé ń tẹ̀, ó tún ń ṣàròyé, ò dúpẹ́. Ẹlòmíì ó ti bímọ ẹyọ kan, torí pé Ọlọ́run fi àsìkò díẹ̀ sí òun wọ́mọ ẹlẹ́ẹ̀kejì, ò tí ì rí, ò tún dúpẹ́, àròyé ẹ̀ tún pọ̀. Irú ẹ̀dá wo ni ọ́? Ó ní reason tọ́lọ́run fi ṣe ẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì ó ní chẹ́ńjì díẹ̀ lápò, ó tún ń complain. Ìwọ ò ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Gbogbo nǹkan ọpẹ́ ni, má complain. Ẹlòmíì ó ní mọ́tò, torí pé òun wówó ẹlẹ́ẹ̀kejì ò tí ì rí, ó tún ń complain. Irú ẹ̀dá wo ni ọ́? Ó lọ sí ṣọ́ọ̀bù ẹ lénìí, ò rọ́jà kankan tà, ṣé bó o lọ́jà síbẹ̀? Má complain. Ó ní reason tọ́jọ́ òní fi rí bẹ́ẹ̀ fún ọ. Ìwọ ò ṣe délé, jẹ́ kínú ẹ dùn, wólẹ̀ níwájú Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ o, tẹ̀rín tẹ̀rín, kó wo nǹkan tọ́lọ́ máa ṣe fún ẹ lọ́jọ́ kejì. Ìgbà yẹn ni wàá mọ̀ pa láìmoore ẹ̀dá ni ẹ́. Ìgbà yẹn ni wàá mọ̀ wípé Ọlọ́run ò gbàgbé rẹ o. Òun ṣàgàn o, torí pé o ti rọ̀mọ́ bí yẹn ò bí ìpọ́lọ́ ń gbàgbé rẹ. Ó fẹ́ fa iṣẹ́ Ọlọ́run yọ láyé rẹ ni. Ṣé wọ́n ló dára rẹ ni? Kò ń ṣe wọ́n ló dára rẹ náà. Nǹkan tó yẹ kó o rò nìyẹn. Nǹkan tó bá ń ṣe láyè, ó yẹ ká máa fọpẹ́ fún un. Má yà láìmórí ẹ̀dá. Ẹ kú ìyànjú bí gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́. Ìwọ tó ń dráìfù lọ́wọ́, ẹ rọra o, ẹ rọra lójú pópó. Ó ń ṣe bí ẹni tó fẹ́ rọ̀jò lẹ́ẹ̀kan. Ẹ máa rọra o. Ẹ̀yin náà mọ̀rọ̀ àsìkò tá a wà. Ojú ọjọ́ ti ń tutù. Tí nǹkan bá dẹ̀ ti ń tutù báyẹn, ẹ̀ ń rìn gan lẹ̀lẹ́ ní láti wà very very careful.
Òkè ìyanu ni kò gbé mi gùn o, má jẹ́ ń ṣerú ẹgbẹ́ mi máa o.
My long time friend is on the program. Ayọ̀délé ọ̀rẹ́ mi Ògúnmọ́lá, àjọṣe secondary school ni. Ó ti wọlé sórí ètò ẹkún ìyànjú. Ọ̀rẹ́ mi, family ńkọ́ o, iṣẹ́ ńkọ́?
Bá mi ṣe kojú má ti mi. Bẹ́ẹ̀ mi o, ọ̀tá máa yọ mí.
Mi láǹfààní àti máa jùdí. Mo mọ̀ pé nǹkan fẹ́ wò mí bí mo ṣe ń jùdí yẹn lẹ́yìn àga.
Àdìsá dòde.
Ó ń wuni ká jẹran pẹ́ lẹ́nu, ọ̀nà ọ̀fun ni ò jẹ́ o.
Bó bá jẹ́ tójú orí, àwa ló sá lójú orí.
Mo fẹ́ràn jó gan.
Bó bá jẹ́ àwa ló sá lójú orí.
Ẹ lè jó tó mi.
Wọ́n pa wá ní àwa kọ́ ọba. Wọ́n máa ń pa wá ní àwa kọ́ ọba.
Amójú ọ̀rọ̀ ń ṣẹ́wọ́.
Àwòṣe Olúwa o, ìyanu lè yé ènìyàn.
Ẹ ṣe sùúrù ni o, ètò ń lọ lọ́wọ́. Ìyá àyọkà bá dìde.
Ibi tó rìn ti ń jáde, ìyanu lè yé ènìyàn.
Àwa ò wo bẹ̀. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Ẹ pàdé mi lọ́jọ́ Sátidé.
Iṣẹ́ orí
Ilé agodo ń dùn lọ́wọ́.
tó dé.
Àárọ̀ Sátidé láago 8, ìyá aago 2 lẹ máa pàdé mi lọ́dọ̀ yín lọ́yẹn.
Ni mo fi ní títí lọ.
Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀
Mo mọ̀
lórí ètò ẹkún yànjú, ayé aago kan náà ni. Ó dàbọ̀.
Títí lọ́pẹ́ mi Èdùmàrè o. Arúgbó ọjọ́ àgbọ̀pẹ́ mi. Ẹ̀bùn yìí pọ̀ gan, Ọlọ́run ẹ̀ máa ṣeun. Adúpẹ́ ṣe gan Jèhófà. Ẹ̀yin lẹ fún mi lọ́pọlọ kí n fi ràrò fọ orin. Pẹ̀lú ohun dídùn kí n fi kọrin jáde. Ibi ọgbọ́n orin ti wá ó sẹ́yìn.
Arúgbó ọjọ́.